Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ ṣeun púpọ̀ o. Ìròyìn ojúmọ́ náà lélẹ́yìí tó ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Matthew Ifeanyi, ẹni ọdún 38, pa bàbá rẹ̀ nítorí 70,000 owó náírà tí ó kó sí bàbá rẹ̀ lọ́wọ́, ₦70,000. Ọ̀gá àgbà àjọ elétò ààbò So-Safe ní ìpínlẹ̀ Ògùn, Sọjí Gàǹsálò, bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ lánàá Ọjọ́rùú ní ìṣẹ̀lẹ̀ abàmì náà ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 29 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní ojúlé 11 Ìbíkúnlé Diamond Estate, ojú ọ̀nà Ọlọ́rundá Ìtàbó ní Ìjókòó, ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Gẹ́gẹ́ bí Gàǹsálò ṣe sọ, ó ní òṣìṣẹ́ àwọn kan, Alábí Gafar, ti iléeṣẹ́ So-Safe Aládé Àtàgò ni ó gbọ́ pé arákùnrin kan yọ àdá sí bàbá tó bí i. Eléyìí ló mú àwọn ikọ̀ aláàbò So-Safe tara ṣàṣà débẹ̀ láti dóòlà bàbá náà lọ́wọ́ ọmọ rẹ̀. Wọ́n sáré gbé bàbá náà, ẹni 100 ọdún Anthony Nnadike, lọ sí iléèwòsàn, àmọ́ dókítà tí ó wà lẹ́nu iṣẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bàbá náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Lákòókò tí wọ́n ń fi ọ̀rọ̀ wá afurasí náà lẹ́nu wò ló ní bàbá òun kọ̀ láti kó owó tí òun kó sí i ní ọwọ́ sílẹ̀ fún òun, 70,000 owó náírà, ₦70,000, tí ó wà lọ́wọ́ bàbá òun láti ọjọ́ 22 oṣù keje ọdún tó kọjá, 2022. Afurasí náà ṣàlàyé wípé owó náà ni òun gbẹ́kẹ̀lé nígbà tí òun ti fi iṣẹ́ tí òun ń ṣe sílẹ̀ wípé òun yóò fi bẹ̀rẹ̀ òwò ṣíṣe, ṣùgbọ́n tí bàbá òun kọ̀ láti kó owó náà fóun. Alūkkóró fún iléeṣẹ́ So-Safe ìpínlẹ̀ Ogun, Moruf Yusuf, ní àwọn ti taari ìṣẹ̀lẹ̀ náà sí iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní Sango fún ìwádìí síwájú sí i. Victor Chinwendu, ẹni ọgbọ̀n ọdún, ni wọ́n wọ́ tuurutu lọ sí ilé-ẹjọ́ májísíréètì tó wà ní Ìsọlọ̀ nílùú Èkó lórí ẹ̀sùn wípé ó gún arákùnrin kan, Justice Mba, ní ọ̀bẹ. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́ Chinwendu lọ síwájú adájọ́ pẹ̀lú ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Olùfisùn rẹ̀ nílé-ẹjọ́, Ojì Ugbale, ní afurasí náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ojúlé 38 ọ̀nà Apostolic, Àgọ́-Òkúta ní ọjọ́ 29 oṣù kẹjọ ọdún yìí ní déédé aago 8:30 àṣálẹ́. Eléyìí tí ìgbésẹ̀ náà tako ìwé òfin tí ó sì jẹ́ ẹ̀ṣẹ̀ nínú ìwé òfin ọ̀daràn ti ìpínlẹ̀ Èkó. Ẹ̀sùn náà ló kà báyìí wípé ìwọ Victor Chinwendu gbìyànjú tẹ òfin lójú mọ́lẹ̀ láti pa arákùnrin kan, Justice Mba, láti pàṣẹ wípé ó gún un ní ọ̀bẹ ní ẹ̀yìn, eléyìí tó ṣeé ṣe kó ṣe àkóbá fún ẹ̀mí rẹ̀. Nítorí ìdí èyí, ó ṣẹ̀ sí òfin. Olùjẹ́jọ́ náà bẹ̀bẹ̀ wípé òun ò jẹ̀bi sí gbogbo ẹ̀sùn tí wọ́n kà sóun lẹ́sẹ̀. Adájọ́ ilé-ẹjọ́ májísíréètì A. Okola fún un ní bẹ́ẹ́lí pẹ̀lú sísan 500,000 owó náírà, ₦500,000, pẹ̀lú onídùúró méjì, tí ó sì pa á láṣẹ wípé kí afurasí náà lọ́ọ́ rèé máa gbatẹ́gùn lọ́gbà àtúnṣe Kirikiri títí yóò fi ṣètò bẹ́ẹ́lí rẹ̀ tán. Wọ́n sì sún ẹjọ́ náà sí ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn rọ́wọ́ tó pásítọ̀ ìjọ Kérúbù àti Séráfù kan tí ó dáná sun ọ̀dọ́mọbìnrin lákòókò ìtúsílẹ̀. Pásítọ̀ Taiwo Òdebíyí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó dáná sun ọmọbìnrin ọdún 21 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sukura Owódùnní lákòókò tó ń gbìyànjú láti ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún nínú ìjọ rẹ̀, Kérúbù àti Séráfù Mábẹ̀rù Parish, eléyìí tó wà ní Ọ̀fìn, agbègbè Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ ní ọjọ́ 17 oṣù kẹjọ ọdún tá a wà yìí nígbà tí ọ̀dọ́bìnrin náà ṣe àbẹ̀wò sínú ìjọ ọ̀hún fún àkànṣe àdúrà eléyìí tí pásítọ̀ pè é pé kó wáá ṣe. Gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ṣe sọ, ó ní pásítọ̀ ní kí ọmọbìnrin náà ra lọ́fíńdà Gírèsì, ẹyin ìbílẹ̀ àti àbẹ́là wá fún iṣẹ́ ìtúsílẹ̀ náà. Nígbà tí àdúrà fẹ́ẹ́ bẹ̀rẹ̀, pásítọ̀ bu lọ́fíńdà sí ara ọmọbìnrin náà ló bá sáná sí àbẹ́là ọwọ́ rẹ̀. Lójú ẹsẹ̀ ní Owódùnní gba iná, eléyìí tí ó sì fà á kí gbogbo igbá-àyà rẹ̀, èjìká àti ẹsẹ̀ ọ̀dọ́mọbìnrin náà jóná. Ó tẹ̀síwájú wípé lójú ẹsẹ̀ ni wọ́n rọ́wọ́ tó àfúrásì pásítọ̀ lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Adigbe, CSP Abdulfatai Ogunsanya, àti àwọn ikọ̀ rẹ̀ ya bo agbègbè ilé ìjọsìn náà ní ọjọ́ Ìṣẹ́gun. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Olùtọ́lá, eléyìí tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn ní Ọjọ́rùú àná ní ìwádìí sì ń tẹ̀síwájú. Ọmọbìnrin náà ni wọ́n pa tì láti san owó iléèwòsàn rẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà.
Àmọ́ ní báyìí, wọ́n ti gbé e lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye, tí àwọn sì ti fi afurasí náà ránṣẹ́ sí ẹ̀ka tó ń bójú wo ìwà ọ̀daràn fún ìtẹ̀síwájú ìwádìí. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì, ẹ bá mi share, ẹ bá mi comment. Tẹ́ ẹ bá ti subscribe tán, ẹ ó rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ ó rí option mẹ́ta kan. Èyí tó jẹ́ option all yẹn, òun ni kẹ́ ẹ bá mi tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa bá wa wò ó. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé láti subscribe, ẹ share, ẹ comment. Mo dúpẹ́ o. Àṣálẹ́ látùjọ fayọ̀ pàdé láṣẹ Ọlọ́run fún àkójọpọ̀ ìròyìn láṣálẹ́ òní. Ó dìgbà kan náà.